Tó ẹ̀yin ọmọ Yorùbá, mo tún kí wa pé a kú bọ́jọ́jọ́ ṣe rí lọ́dọ̀ wa lónìí o. Ṣé ẹ mọ̀ pé lánàá mo gbé fọ́nrán kan wá fún yín tó jẹ́ wípé fọ́nrán yìí tí ìyá wa Ẹwà Òrìṣà tí wọ́n ṣe nípa kábíyèsí ọba Ọọ̀ni of Ifẹ̀ àti kábíyèsí tuntun aláyélúwà ọba Abímbọ́lá Owóadé. Bẹ́ẹ̀ ni tọ́rọ̀ náà ṣe bákan bákan tó kan Ìbà Gani Adams, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò. Lẹ́nìí ẹ̀wẹ̀, mo tún wá mú fọ́nrán yìí wá tó jẹ́ wípé kò ṣeé má wò fún ọmọ Yorùbá ni. Tẹ́ ẹ bá ṣàkíyèsí pé ńgbà tí wọ́n ń ṣe ìwúyè àti ìgbadé fún ọba kábíyèsí ọba Owóadé, Emir Sokoto àbí ti Kánò dẹ̀ ni ó wà ńbẹ̀. Wíwà tó wà ńbẹ̀ yẹn kò wá síbẹ̀ lásán. Dr. Wunmi Lawal tú àwọn àṣírí kan nu fọ́nrán yìí tó jẹ́ wípé tẹ́ ẹ bá gbọ́, ẹ mọ̀ pé inú ewu ni Yorùbá wà. Ṣùgbọ́n ìyá Dr. Lawal wọ́n sọ wípé ọba Owóadé tó wà ńbẹ̀ yẹn, tó wọ orí àpèrè yẹn, pé gbígbà àdúrà ló jẹ́ fún ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, àdúrà ọmọ Yorùbá ló gbà tó jẹ́ kí ọba Owóadé kí wọ́n dórí ìtẹ́ bàbá wọn. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ kí n gbà yín lákòókò. Ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́rọ̀ lẹ́nu màmá mi Dr. Ọmọwùmí Lawal.
Mo kí yín, mo kí yín o, pàápàá jùlọ gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Nation tẹ́ wà lórí ilẹ̀ Nàìjíríà tá à ń pè ní contraption Nàìjíríà. Mo kí yín o, ẹ kú faradà, ẹ kú fi ọmọ ènìyàn ṣe. Èmi ẹbí yín náà ni mo tún jáde wá, mo tún ní kí n tún fi ọ̀rọ̀ kí fífi tó wa létí lọ́sàn-án yìí. Ọ̀rọ̀ mi ò pọ̀ lọ títí. Mo ní adúpẹ́ o wípé oyè ọba Ọ̀yọ́, Olúwa ti bá wa wá ẹni iyì ẹyin ẹ̀yẹ, ó ti bá wa gbé síbẹ̀ o. Òun náà ni Engineer Royal Majesty Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé. Adé máa pẹ́ lórí wọn, bàtà máa pẹ́ lẹ́sẹ̀ wọn ò ní ṣubú dànù. Olúwa á fún wọn ní the dignity that we Yorùbás are known for. Olúwa á fún wọn ní ọgbọ́n àti òye. Olúwa á fún wọn ní ìgboyà, nítorí orí àpèrè tó ń délé níyì, ó ní ìdìgbòyà o, ó ní ìdìgbòyà, nítorí àwọn ajẹgúdújẹrá tá à ń pè ní ọ̀jẹ̀lú òṣèlú, àwọn alágbára Yorùbá, wọ́n lè fẹ́ máa peṣẹ́, ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà fún, Ọlọ́run ò ní gbà fún wọn o, torí pé kí ni? A new sheriff is in town. Inú mi dẹ̀ dùn wípé ọba Ọ̀wọ́adé, Canada náà ti kàwé, so wọ́n understand nǹkan tí independence mean, liberty mean, freedom mean. Wọn ò wá ní jẹ́ kí àwọn olórí burúkú máa ń ṣàǹfààní èpè kọ́mọdé kan kọ́ máa dictate fún olórí adé bàbá ńlá bàbá wọn. Ṣùgbọ́n tí mo bá wá lẹ́nìí, nǹkan kékeré ni. Ẹ̀yin ará mi, mo rí pé ẹ ṣàkíyèsí nǹkan méjì. Mo wá fẹ́ bẹ̀ wá pẹ̀lú agbára Ọlọ́run. Ohun tí mo ṣàkíyèsí, èmi náà ṣàkíyèsí ẹ o, ṣùgbọ́n a lè má jọ rí bákan náà. Mo ṣàkíyèsí pé Àkànbí, the Emir of Ìwó, wọ́n bá wa fojú ẹ̀ gbolẹ̀ díẹ̀ díẹ̀ ni o. Wọn ò ṣe tó ń tèmi o. Mo rò pé ẹ kọ́kọ́ dá dúró bíi wákàtí kan sẹ́nu ọ̀nà kán máa béèrè ohun tó fẹ́ wá ṣe níbi tí wọ́n ti tata ti ń ṣe táwọn àwọn òjòyè, àwọn afọbajẹ tó máa pè gèdè, tó máa pa àyájọ́ kọ́ba tó jókòó sórí ìtẹ́. Síìsì tó ń dẹ̀ jẹ́ emir kò fẹ́ yẹn, ọmọ mùsùlùmí ní tiẹ̀. Tọ̀bánù ní Àkànbí Olúwo of Ìwó ń dé, kò dádé táwọn baba ńlá baba ẹ̀ gbélé lórí mọ́. Ó ti gbé adé, ó ti gbé sọ̀kalẹ̀, ó ti gbá àkísà, àkísà ẹlẹ́gbin, àkísà olóòórùn onídọ̀tí, ó ti gbé sórí, ó ti fi ọwọ́ tẹ́ńbẹ́lẹ́kún, ó ti fi bolé oyè ilé baba ńlá baba ẹ̀, ó ti fi rọ sẹ́gbẹ̀ẹ́. Ṣètìrí pé ọmọ àlè máa wà ní ọba náà? Ọba máa ń wà ní ọmọ àlè, ọmọ àlè máa ń wà ní ọmọ ọba. Ọmọ àlè ní Rashidi Oníwò of Ìwó. Mo notice yẹn o. Mo rí tó ń pọ́ gógó bí adìẹ tó jọba. Mo ní ó dẹ̀dẹ̀ ṣẹ̀ rí ni, ó ṣẹ̀ṣẹ̀ rí, ó ṣẹ̀ṣẹ̀ wá máa mọ nǹkan tí àwọn ọmọ Yorùbá tá a jẹ́ ni. Ojú ẹ̀ máa rí màá bo. Ẹ̀yin ọmọ wo, ẹ sọ fún Rashidi o, Emir of Ìwó, Ipò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àwọn ọmọ Yorùbá kan ṣẹ̀ṣẹ̀ mú ẹyẹ bọ̀ lápò ni. Òun fún ara ẹ̀ á fi ẹnu gbolẹ̀ bí ìgbín, á fẹnu gbolẹ̀ bí ejò tí ò ní lárí. Àwa mọ̀ ipò orí àpèrè tó gbóhùn sí yẹn kò ń ṣe Sultan of Sokoto, kò ń ṣe Emir of Sokoto, kò ń ṣe ìrandíran Uthman Dan Fodio ló fi jẹ ọba níwò. Adé Yorùbá ló dé bọ̀ tó fẹ́ máa fi wọ́lẹ̀. Òun gangan ni mo fi pé ìbàjẹ́ tọ́ sí. Ó yẹ ká fi ojú ẹ̀ gbólẹ̀, ká fi mú ẹ̀, ká fi fọ́n fèrè, torí olórí burúkú ni àwọn ọmọ àlè. Àwọn ọmọ àlè ọmọ Yorùbá tó ń fọwọ́ sí júwe ilé baba ńlá baba wọn ní Rashidi Àkànbí, ọmọ àlè ọmọ Ìwó òun ló jẹ́. Ṣùgbọ́n mo tún ní pé tún ṣàkíyèsí kankan, mi ò èmi ò ibẹ̀ mi ì fi bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ ṣe rí wípé Ọọ̀ni of Ifẹ̀ pé bẹ́ẹ̀ wọn ò gbé lárugẹ tó. Lóòótọ́, Ọọ̀ni of Ifẹ̀ is a first class ọba, is the oracle of the Yoruba dynasty. Ó yẹ ká gbé lárugẹ, and that has to be what Ṣèyí Mákindé ṣe. Wọn pọ̀ máa lè ní Ṣèyí Mákindé náà, ó lè máa dá gánmú so. Ṣèyí gangan máa lè ní ọmọ àlè ní. Tẹ́bá dẹ̀ ń lé, tẹ́bá ń tẹ́tí gbọ́, ẹ̀yin èèyàn mi, sí nǹkan tí àwọn wòlíì tó ń gbá Ọlọ́run sọ̀rọ̀, tọ́lọ́run bá sọ̀rọ̀, Ṣèyí kan ti tà wá o. Ṣèyí Mákindé, bẹ́ẹ̀ ni mo sọ, ọmọ àlè ẹni tó bá gbé ṣẹ̀ríà wá, tó bá wà nù constitution, wọn bá wọn fọwọ́ sí. Olórí burúkú ẹ̀, ṣé Saudi Arabia ẹ̀ bí pé ṣé Saudi Arabia láti wá? Ṣé pé Sudan láti wá? Ṣàbáran Iran tán? Ṣé bí wa ni wọ́n ní Turkey tá máa fi gba ṣàríà dání, nígbà tí a ní secular law tó ń deal pẹ̀lú all facets of situation and circumstances nígbèsílẹ̀ ayé wa? Ṣàríà la máa mú dání. Ṣé mùsùlùmí ní gbogbo wọn tó wà ní Nàìjíríà? Tó bá gbé ṣàríà wá sí Nàìjíríà, àwọn ọmọ Ìgbò tó yẹ pé 95% of them Christian ni wọ́n, ṣé ṣàríà náà ló fẹ́ máa fi bá wọn lò? Àbí káwa Kìrìsìtẹ́nì náà gbé lọ́ọ̀ tiwa jáde? Tá a bá gbé tiwa jáde tán, ká fáwọn oníṣẹ́ ìbáyé àṣàlẹ̀ wa gangan, káwọn náà ṣe lọ́ọ̀ tiwọn. Toró lórí burúkú Ṣèyí ní tó bá wà nù constitution, òun á support ẹ̀. Ṣé irú nǹkan jágajàgà rédèrèdè bẹ́ẹ̀ yẹn ó gbọ́dọ̀ wà nù constitution? So n tí mo fẹ́ bẹ̀ wá fún ni pé ẹ jẹ́ ká fọwọ́ wẹ́nú, ká ní sùúrù fún Royal Majesty Abímbọ́lá Ọ̀wọ́adé. Ẹ̀yin ará mi, ṣe ni pé ó ṣẹ̀ṣẹ̀ dé láti Canada ni. Gbogbo protocol, gbogbo nuances, gbogbo process àti procedure nǹkan, ó lè má tí ì fi tó létí tán. Níjọ́ wo ló dé? Láàrin oṣù kan kò lè get everything. Ẹ jẹ́ ká fún ní àyè. Ṣàwọn pé nínú law, especially ní law America táwa wà yìí, you are innocent o until you are proven guilty. Ó wà innocent, wọ́n á gba bail ẹ̀, wà á lọ́lé. Tó máa rí i pé o go guilty, wọ́n máa fẹ́ fi ẹsẹ̀ wọn gbére ńgbà yẹn, dédé wọn ló ṣe. Ẹ má tí ì jẹ́ ká jump pé kò gbé Ọ̀ọ̀nì lárugẹ. Ó lè má jẹun lọ́dún o, ló jẹ́ wọn àwọn afọbajẹ oníkòmọkòtọ́ ìmí inú wọn gan Fúlàní ló ń ṣiṣẹ́ fún. Yìí tí mo tún wá rí tó yà mí lẹ́nu ni pé kí ni Sultan of Sokoto ń ṣe ní ìwúyè Yorùbá? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa pàkíyèsí sí o. Níjọ́ wo ni wọ́n pè yín ní emir ní North, ní Sokoto, nígbà tí wọ́n fi Adébáyérò jẹ? Ẹ̀yin ọmọ Yorùbá mélòó náà pè síbẹ̀? Nígbà tí wọ́n fẹ́ fi Lamido Sanusi jẹ, ìran ọmọ Yorùbá mélòó ló invite? Tẹ wá gbé lórí burúkú alákìísà lórí, alápẹ̀rẹ̀ òṣì lórí, tẹ wá gbé sórí Aisha. Tẹrí pàwọn gan ọmọ tá à ń ṣe wọn ò wábì kan kọ́ sọ ṣí olòṣì ẹ̀ sẹ́yìn. Àbọ̀mù náà kan ló fẹ́ gbé Gbádégẹṣin wá bá wa, ọmọ ìṣùlámì, ọmọ dàńṣọ́kọ́tọ̀ wọn tó fẹ́ fi jọba lórí ilẹ̀ wa. Kí la wá invite ẹ̀ sí? Ṣé irú ẹ̀ ló yẹ kẹ́ invite? Bàbá Jagaban Tinubu tó yẹ kó wà ń bẹ, kó máa wọ nǹkan tí Yorùbá oracle jẹ́. Bí ẹ tó bá tiẹ̀ wo ìwúyè yẹn, orí àwú á lè jẹ́ ká lọ, á mọ̀ pé ọmọ aládé ni wá, á mọ̀ pé láti ìṣẹ̀ǹbáyé láti ń rúlu ara wa. Bẹ́ẹ̀ orí àtàjì bọ̀lá lákọrí wọn ti lọ gba abẹ́rẹ́ òfò.
Abẹ́rẹ́ òfò tó ń lọ gbà ní France, Ọlọ́run má jẹ́ kí France gún wọn lábẹ́rẹ́ pa, kó má gún wọn lábẹ́rẹ́ sódì kó di abscess. Bàbá Tinubu, ẹ̀kọ́ hospital sílùú yín, kẹyẹ wẹ̀sì ògodo owó, kẹ má jọyà arúgún. Bàbá Tinubu, jagabanu, jagabandit, jaga rubbish, jaga useless, jaba crazy, ẹ̀kọ́ hospital sílùú yín o. Bàbá Jagabanu Ahmed Adékúnlé, bàbá Ṣèyíbàtú, bàbá Ṣèyí, bàbá Fọláṣadé, gbogbo owó wa tẹ̀ ń wẹ̀sì lọ sí France, ẹ kọnu sí wọn ní Amẹ́ríkà kan wá bá yín kọ́ méjì, ẹ kọnu sí wọn ní France kan wá bá yín kọ́ mẹ́ta. Tẹ́ bá máa fi ní special hospital bíi mẹ́fà Nàìjíríà, àwọn ọmọ wa ò ní máa kú, ẹ̀yin náà ò ní máa wẹ̀sì owó bí ọmọ onínàkúnà. Ẹ sọ fún bàbá Tinubu kọ́kọ́ hospital o. Gbogbo owó tó ń lọ kọ́ fún Macron, ìrùdí Macron ní bàbá Tinubu. Àwọn bàbá oníkòmọkòtọ̀, àwọn bàbá àrànà, àwọn bàbá dójútini, àwọn bàbá oníyà ẹlẹ́sìn. Ẹni kan gbówó ẹjọ́ kò jẹ́ wọ́n yẹ lọ bí ejò tán gé nírù. Bàbá Tinubu kọ́ hospital, wọ́n bá jáde láyé ká lè máa fi pè wọ́n, kó má jẹ́ kẹ́kún àtòṣe àtòṣì àtẹ̀pè la máa fi ránṣẹ́ sí wọnú sàárè. Ẹni kọ́kọ́ hospital o, kán fáwọn èèyàn lómi ní Nàìjíríà, yóò fún wọn ní Nàìjíríà, kó fáwọn ọmọ Èkó, àwọn ọmọ Oǹdó, àwọn ọmọ Ọ̀ṣun, àwọn ọmọ Oǹdó, Ògùn, Ọ̀yọ́, Kwara, Kogi, kó fún wa lómi. Má sọ wá dẹdun arinlẹ̀. Ẹ̀bẹ̀ o, ẹ̀bẹ̀ là ń bọ̀ ṣìkà, kó bá wa tún lu ẹ ṣe. Mi ò ké o, mi ò ké bàbá Tinubu, mo ti ké kọjá, mo ti gbójú mi fẹ́kùn, mo ti gba tẹkùn dání pé àní sọ̀rọ̀ ìrọ̀lẹ́ pa ẹ̀mú yẹn kó mbẹ ẹ tútọ́ ẹ̀ dànù. A máa máa lagọ́ lẹ́yìn lórí nítorí yín tó máa fi pé tí cerebrum yín ṣe máa padà sípò, tọ́ǹblangàtà yín máa dúró dédé lẹ́yìn ọrùn yín, orí yín máa pé tó máa sépo sépo, orí yín máa tó máa hó yayaya. Lẹ́ni ìtọ́ ọ̀wá dédé bẹ́ẹ̀ yìí, orí yín á pé, nítorí mo mọ̀ pé ọ̀rẹ́ Aláàfin ni yín. Adéyẹmí Lámídì ọba tó wàjà, ọ̀rẹ́ yín ni. Ẹjọ́ mu kóòkù nínú ọ́fíìsì ni, supposedly coke, ẹ mọ ń tẹ́ ẹ mu, àbí bàbá Tinubu, ẹ mọ ń tẹ́jọ́ mu, ẹ mọ ń tẹ́ ẹ mu. Ṣùgbọ́n ńgbà tẹ́ mú, kí ló ṣe fún yín? Ṣó increase the number of beauty yín? Agama lizard tẹ́ fi ń wò mí yẹn, èmi gan ń wò yín. Round ball eyes mi ń wò yín. Ẹ̀yin gbá agama lizard ságbárí, èmi gbé discernment look of the Almighty God, mo gbé sójú. Mo ń wò yín, bàbá Tinubu, mo ń wò yín. Mo ní pé táwọn ọmọ Yorùbá dábàá dìde, ká jẹ́ kí ọwọ́ wa gan kó kàn yín ní ojú, ẹ̀yin kan ẹ máa sọ wá sínú ihò ẹkùn. Mo ṣe sọ Daniel sí ihò kìnìún. Apànìyàn ní yín, bàbá Tinubu, ẹ ń ṣọmọ Yorùbá ògidì. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni mo bá wọ ẹ̀yin èèyàn mi. Mo wá bẹ̀ wá ni pé ẹ jẹ́ ká fún ọba Ọ̀wọ́adé, His Royal Majesty Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbadé ni o, fresh and new like a mint coin. Ẹ jẹ́ ká fún wọn ní chance kan settle down, kan understand protocol, kan understand procedure, kan understand process bọ́n ṣe ń rọ̀nù ọba nílẹ̀ Yorùbá. Tá a bá wá fún wọn lóṣù kan, oṣù 2, oṣù kẹta, tó bá di oṣù kẹrin, àá bẹ̀rẹ̀ sí ní gbẹnu wa, àá gẹnu sí gidi gan bí ọmọ orí àpèrè tó wà yẹn ń tó jẹ́. As a matter of fact, ọba Ọ̀wọ́adé máa gba lẹ́tà lọ́wọ́ èmi àtàwọn ará mi. A máa congratulate wọn, a máa sọ fún wọn tá a ti ń go through, a máa gbà wọ́n nímọ̀ràn, torí ọmọ Yorùbá ni wá, ọmọ olóye ni wá, ọmọ ẹlẹ́ṣọ́ ni wá, alágbárí ni wá. Àwa ni the thinker, the reveler. Olóye, òye pọ̀ lórí wa, ideas sùn. A máa sọ fún wọn bá ṣe jọ máa tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà.
Pẹ̀lú wọn Nàìjíríà. Ọba Ọ̀wọ́adé ò ní gbàbọ̀dì fún wa o. I can tell you that it's going to be a no nonsense. It's not going to be a ragamuffin like àwọn Olúwo of Ìwó àtàwọn tá a mọ̀ ta ní ká ṣe máa fọwọ́ kó ọba wọn láṣìírí. Tó bá yá, a máa gbé wọn síta bí ọmọ ọjọ́ 8 tó fẹ́ gbẹ́jọ́. Ṣùgbọ́n I can tell all of you, Ọba Ọ̀wọ́adé ò ní rí bẹ́ẹ̀. I see that he's calm, ó wà cool, ó wà collected, ó dẹ̀ máa lọ́gbọ́n, máa lóye. Ẹ jẹ́ káwa náà máa fi ẹnu àdúrà yẹn ká máa fi gbà fún un pé Olúwa o, ọba tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ lé, báwa fún ní ọgbọ́n àti òye tó ga ju agbára ẹ̀ àti ọgbọ́n orí ẹ̀ lọ, torí a nílò ẹ o. Ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin content provider, ẹ̀yin activists, ẹ̀yin bloggers, ẹ̀yin self determination agitators, ẹ jẹ́ ká fún His Royal Majesty Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún wọn for a while ni o. Ó ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọdún kan o, bíi ti kì í ṣe bíi ti bàbá Tinubu ta fún lọ́dún kan tó ń kó lójú kan tẹ́sẹ̀ kankan kan ló ń ṣe, kì í ṣe yẹn o. Tábà máa ti fún bàbá wa ọba alálélúwà, Ọba Ọ̀wọ́adé, lóṣù 3 sí 4, tó bá máa fi di karùn-ún, a máa gbóhùn sókè. Ẹ má worry, ẹ̀yin ará mi, ẹ pé Ọ̀ọ̀ni of Ifẹ̀ wọn ò gba iyì tó yẹ kó gbà, ó lè má jẹ́ ọba Ọ̀wọ́adé o, ó lè jẹ́ alákọ̀ọ́rí ìṣèyí ló ń dára o, ó lè jẹ́ àwọn afọbajẹ yẹn. Mi ò trust wọn torí mọ̀kànmọ̀kàn. Ẹ gbàgbé pé àwọn afọbajẹ náà ti gbowó lọ́wọ́ àwọn Ṣàtánì of Sokoto tó fẹ́ fi Gbádégẹṣin síbẹ̀. Olúwa ni ò gbà fún wọn. Olúwa yí dànù, Olúwa yí dànù. Ọlọ́run ní gbadé, ńbọ ló ti fẹ́ Gbádé ṣe gẹṣin? Níbo ló ti fẹ́ Gbádégẹṣin? Ọlọ́run yí dànù ní o, Ọlọ́run wo dànù. Nítorí náà, jẹ́ ká dúpẹ́ pé àdúrà wa ń gbà, àdúrà wa ló gbà tí Ọwọ́ Adé fi wọ́bẹ̀ o, nítorí tó bá fi dádí àwọn afọbajẹ Ọ̀yọ́, wọ́n ti gba Ghana must go bag lọ́wọ́ Sultani Ṣètánì of Sokoto. Bọ́tọ́ Ọlọ́run yí dànù fún wọn, Ọlọ́run ló yí dànù o. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ ká máa fi ògo fún Ọlọ́run pé Ọlọ́run tì wá lẹ́yìn. Àwọn alálẹ̀ ń gbè wá, àwọn òjìji ọ̀run ń dè wá, wọn ò jẹ́ ká jábọ́, wọn ò jẹ́ ká ṣubú lulẹ̀. Wọ́n fẹ́ gbé ọba Ọ̀yọ́ fún Gbádégẹṣin ni o, ọmọ tó bí nílẹ̀ ilẹ̀ Yorùbá tí Sultan wa lòun adopt ẹ̀. Ẹ ti mọ̀ pé first class slave ẹ̀ ló mú dání. Àwa á fìyẹn jọba ní Ọ̀yọ́lé. Ọ̀yọ́lé kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe o. Torí náà lọ́lọ́run ò ṣe gbà fún wọn. Torí náà ni Gbádégẹṣin ò ṣe sí lórí oyè yẹn lẹ́nu tó jẹ́ Ọ̀wọ́ Adé lọ́lọ́run bá wa gbé síbẹ̀. Ọ̀wọ́ Adé wá débẹ̀ nìyẹn. Ẹ̀yin ará mi, ẹ má jẹ́ kán jẹ́ ká máa sọ̀rọ̀ lásán. Ẹ máa fi àṣẹ tàánú tàánú, tàdúrà tàdúrà, ká máa fi bá ọba Ọ̀wọ́ Adé, ká máa fi bá sọ̀rọ̀. Á láti gbàdúrà fún wọn o, toró wà nínú Bíbélì náà o. Ó ní gbogbo àwọn tó wà lólórí wa, ká máa gbàdúrà fún wọn. Kò ń ṣe bí àwọn politician o, àwọn yẹn ti gbàdúrà fún wọn, orí wọn ti kọ́ o. Kò ń ṣe àwọn ọ̀jẹ̀lú o, kò ń ṣe àwọn olówó o tó ń lówó lọ́wọ́ tó yẹ pé àwọn ọlọ́fẹ́ wọn fi ní lára. Kò ń ṣe àwọn SAN o, àwọn sansansan torí wọ́n ti sán tó ti kó yẹ̀pẹ̀, sand ló wà lágbárí wọn. Tán láwọn SAN, senior advocate. What does that nonsense mean? Kí ló ń senior about? Senior about greediness, about self-absorption, self-aggrandizement. Ntọ́ gba SAN lórí nìyẹn. And stealing with alacrity and no nonsense. Stealing with alacrity and bold face. Ntí SAN wọn dúró fún nìyẹn. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé there's a new sheriff in town and it's not gonna be business as usual. Àti ní ọba, ọba tó rí ẹ pé, ọba tó mọ̀ nípa self determination, ọba tó mọ kọ́lọ̀, Of slavery yàtọ̀ sí freedom, liberty, independence. Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, mo dẹ̀ dúpẹ́ pé Canada ló ti kàwé. Wọ́n ṣe kàwé ní Canada yẹn, omi Canada, ìwà Canada torí ẹ̀ pé ìsọ̀rọ̀ sí Canada, ìwà bí ọmọlúàbí ó wà nínú wọn o. Báwo ọmọ Yorùbá ṣe jẹ́ ọmọlúàbí, so kò ní hàn níyà. Ọmọ àlè Olúwo of Ìwó, Canada ló lọ o, bọ̀tẹ́ ẹ̀yìn odi Canada ló wà. Ẹlẹ́wọ̀n Canada, amúgbó Canada, jígólò Canada, òun lolúwo. Ẹ rí i pé Ọ̀wọ́adé yàtọ̀. Tẹ́ bá tiẹ̀ ti rí ambience ẹ̀, gbogbo ọmọ Ọ̀yọ́ nínú wọn ń dùn wípé Ọ̀wọ́adé wọlé. Ọ̀wọ́adé ò kó bànújẹ́ bá wọn o. Bákan bí ọ̀fìwò. Tó ṣe dé òun yá wèrè tó kò lè ṣe kátikàti níbi ìwúyè ìjòyè. So mo wá fẹ́ sọ fún yín, ẹ̀yin ará mi, ẹ jẹ́ ká ní sùúrù, ká fi pẹ̀lẹ́, ká fi wo nǹkan tí ọba Ọ̀wọ́adé tó máa bẹ̀rẹ̀ sí ní ṣe. Ó ṣẹ̀ṣẹ̀ gorí ìtẹ́ bàbá ẹ̀ ní o. Àdúrà ní ká fi tì wọlé ipe àsìkò yìí o, á tu àwọn ọmọ Ọ̀yọ́ lára o, torí ọmọ Ọ̀yọ́ ní màmá màmá mi, ọmọ Ìbàdàn, ọmọ Èkó ni bàbá mi o. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má sì jẹ́ kí criticism wa kó way out. Ẹ jẹ́ ká ní sùúrù, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká ní sùúrù. Tá a bá fún ọba Ọ̀wọ́adé lóṣù 3 sí oṣù 4, tá a bá rí i pé n tó ń ṣe kò bọ́mọlúàbí ẹ̀tọ́ sí wa lọ, àwọn yòókù àti ròyìn fún wọn. A ní gbẹnu dákẹ́, a ní gbẹnu lọ́wọ́, a máa gbóhùn sókè. Àsìkò sọ̀rọ̀ sókè la wà. A lówó, àládàá, a níbọn, a tún nílé sọ̀rọ̀. Irọ́, a máa sọ̀rọ̀, a máa gbóhùn sókè, agogo máa dún, a máa jáde, a máa jáde o. Kò sí nǹkan kan tí anybody lè ṣe fún wa. Olúwa ń tì wá lẹ́yìn. Àwọn èdìdí ọ̀run wọ́n ti dè wá mú, àwọn alálẹ̀ wọ́n ń bá wa lọ. Nítorí náà, ọ̀rọ̀ mi ò pọ̀ lénìí. Mo fẹ́ wá bẹ̀ wá ní pé ká fi yèdénú, ká fún ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé ní opportunity, just a little window of patience. Ẹ jẹ́ ká ní sùúrù. Èmi ni mo sọ fún yín, kò ní dàbí Olúwo of Ìwó àtàwọn ọba rádaràdá tá a mọ̀. Kò ní rí bẹ́ẹ̀ o. On Yorùbá Nation yẹn, ibẹ̀ la dúró lé lórí. Àwa kan dẹ̀ ti ń kọ lẹ́tà tá a fẹ́ fi ṣọwọ́ sí ọba Ọ̀wọ́adé pé níbi tó ti ń bọ̀, ó ti understand, ó ti enjoy ohun tó ń pè ní freedom, liberty, independence, self-determination. America kọ́ ló ń rule Canada o, France kọ́ ló ń rule Canada o, olórí burúkú má jẹ̀dìyẹ Britain kọ́ ló ń rule Canada o. Torí náà, Bìrìtìkó àti àwọn ọmọ àlè, àwọn ọmọ tí ò lóríkì, àwọn máa fìtọ̀ fọrí, àwọn agbẹ́tọ̀mu, wọn ò lè wá máa control àwọn ọmọ Yorùbá tó lórí ilẹ̀ bàbá ńlá bàbá lọ́wọ́ kán tó kórí burúkú wọn dé láti ní Yorùbá country o. Kán tó rí burúkú wọn dé láti ń lọ, láti ń bọ̀ sílùú òyìnbó, tá ti ń lọ gba degree wálé o. Olórí burúkú Fúlàní ti bà education wa jẹ́ o. Olórí burúkú wọn ti bà terrain wa jẹ́ o. Wọ́n ti sọ Èkó, wọ́n ti sọ di ilé ilẹ̀, ilé olóòórùn. Èkó ti gbàgbàkúgbà, wọ́n ti kárò oko dé, wọ́n ti kó Fúlàní dé. Fúlàní olóòórùn àfìtọ̀fọ́rí, ọmọ abámàlúù sùn, àwọn ọmọ àlè tán lórúkọ, àwọn ọmọ apànìyàn. Bàbá ńlá bàbá wọn, Usman Dan Fodio, apànìyàn ni. Wọ́n gbà lálejò. Olórí burúkú ẹ̀, ọ̀bẹ ló yọ sáwọn Haúsá tó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, tó ń fa àwọn ìrandíran ẹ̀ tó fi ń rọ́pò.
Ṣáwọn èèyàn ló fẹ́ ká wá bá ṣayé? Àwọn ẹni àánú tó ti fà wá sẹ́yìn bí 100 ọdún sẹ́yìn. We are 100 years behind ní Nàìjíríà yẹn. Àwa ò dẹ̀ fẹ́ jẹ́ Nàìjíríà o, torí à kì í ṣe Nàìjíríà. Yorùbá pọ́nbélé ni wá, Yorùbá pọ́nbélé ni wá, ọmọ Odùduwà ni wá. Àbá Fúlàní tán, ibi tán ti jẹ wá tán, kórí burúkú wọn wá wá bá wa. Olórí burúkú ni Fúlàní o, ọmọ mùjẹmùjẹ ni wọn. Kò sí bẹ́sẹ̀ lè gbé wọn sórí bẹ́ẹ̀dì tí wọ́n máa bọ́ sílẹ̀ lẹ́ni. Ọmọ ẹni ni wọ́n, ọmọ lẹ́lẹ̀, ọmọ inú igbó ni wọ́n. Gbẹgbẹ́ wọn sínú mansion, igbó ló máa padà sí. Àwọn ọmọ ọ̀ràn kíran wọn wá ní kẹ́ má bú wọn. Ta ló ń sọ̀kò fún bí ó bá ṣe Fúlàní? Àwọn ọmọ olórí burúkú, àwọn almajiri, wọ́n fẹ́ almajarize. Fúlàní fẹ́ almajarize. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ dìde. Ó yẹ kẹ́ ní righteous indignation tẹ́ kò lè jẹ́ yín láyéláyé yín kẹta kẹ́ òṣì dànù. Fúlàní máa sọ yín di almajiri, ẹ wá fẹ́ jókòó, fẹ́ gbà lọ́wọ́ wọn. Kò ní ṣẹlẹ̀, not on our watch. Kò sí mọ́ṣẹ̀lẹ̀ lágbára tó. Ibi tí wọ́n ti parí ní tí wọ́n máa ti bẹ̀rẹ̀. Fúlàní ò lórí méjì o, orí kan ló wà lórí wọn. Tí wọ́n bá dẹ̀ láwọn ò fẹ́ kó dúró sórí àwọn, orí yẹn á jábọ́. Olúwa á fi òkò fọ́ orí yẹn dànù. Aláàfẹ́jà àfẹ́jà, wọ́n dẹ̀ ń tì wá lu ògiri. Ìgbà wọn là níjà? Tí wọ́n bá bí pọ̀n rí yálà yà wọn rí, tí wọ́n bá bí Fúlàní dáadáa yìí tá wà yìí, beat me I slap you lókù. A ti ṣe sùúrù tó. Wọ́n lọ ti pa over 29,000. Àwọn tí wọ́n fẹ́ máa kí la fẹ́ máa dẹ́gbọ́n mú sọ́ṣe? Ṣé a fẹ́ máa bẹ̀ wọ́n ní àbá fẹ́ máa pawọ́ bí ọ̀pẹ́ bolo, ọ̀pẹ́ bolo fẹ́ ẹjọ́ ọmọ àlè? Fúlàní ti kówó sí lápò tán, oúnjẹ kan máa pa àwọn èèyàn wọn. Ó wá ń ké, ó ń lọ sí Kánò, wọn lọ bẹ̀ wọ́n. Nígbà tó ti ń pa àwọn èèyàn ẹ̀, ó di èèyàn mélòó tó lórí burúkú ọ̀pẹ́ belo, ọ̀pẹ́ bolo, ọ̀pẹ́ bẹlẹ̀ tó ní kó bá wọn mú àwọn Fúlàní. Wọ́n wá pa Fúlàní 16. Gbogbo lórí burúkú Nàìjíríà, àwọn olórí burúkú tó wà Nàìjíríà ni o. Àwọn kan lórí burúkú ni wọ́n. Wọ́n kẹ́yìn òkè bí ẹran léyà. Wọ́n láwọn wá justice. Ṣe rí justice fún Deborah? Ṣé justice wà fún Deborah? Justice wà fún Tọ́pẹ́ Àròtilé, our combat, the first Yorùbá combat pilot? Ṣe rí justice fún? Ẹ̀yin wèrè, ẹ̀yin amukú mẹ́kọ̀ọ́ tẹ́ ń pè sẹ́yìn Fúlàní, wèrè níyìn o. Ẹ gbádùn, ẹ ń wá justice, ẹ dé ẹ̀fùn kẹ́ tó rí justice yẹn. Àwọn ọmọ tẹ kó gan, tẹ bá fìyà tí ò lọ́lẹ̀ jẹ wọ́n, gbogbo yín lè máa kú dànù. Gbogbo yín tẹ bá lọ́wọ́ bẹ̀, Ọlọ́run á ná dàkú sínú ilé yín, á pa gbogbo àwọn ọmọ tí yín náà dànù. Torí látijọ́ tí Fúlàní ti ń pa wá, olórí burúkú yín tẹ pera yín ní DSS, àtẹgbẹ́dọ́kun ni o, àtòṣídọ́kun ni o, àti ìyá dọ́kun ni o, ẹ dìde kẹ lọ mú Fúlàní kankan. Tá a bá tún mú Fúlàní, tá a mú lé yín lọ́wọ́, olórí burúkú yín, ẹ tún fi Fúlàní lẹ̀ láàrin wákàtí kan, ẹ wá lẹ̀ ń wá justice. Justice kọ́, justifier. Ẹ̀yin wèrè tẹ́ ìgbádùn. Sọ ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ẹ̀yin bloggers wa, content creators wa, activists wa, agitators wa, ẹ̀yin Yorùbá self determination groups, mo bẹ̀ yín, ẹ jẹ́ ká fún ọba Ọ̀wọ́adé ní little window of patience and time ká tó bẹ̀rẹ̀ sí ní kó nọ́bò wọn. Ẹ̀yin náà mọ̀ pé ẹnu ọmọ mi á sọ̀rọ̀ o, kò sẹ́ni tó ń dóhùn mọ́ mi lẹ́nu o, but mo máa ń like láti fún yàn ní rope, torí Ọlọ́run fáwa náà ní rope. Ẹ jẹ́ ká fún ọba Abímbọ́lá Ọ̀wọ́adé of Ọ̀yọ́ Empire, ẹ jẹ́ ká fún wọn ní rope. Tá a bá wá fún wọn ní rope oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, tó bá di oṣù kẹrin, à á béèrè ìgbésẹ̀ wo ló ń gbé concerning àwọn ọmọ Yorùbá, torí wọn ò gbọ́dọ̀ farawé ọmọ mùsùlùmí, ọmọ Ìwó o, alákìísà, ọmọ ẹ̀mí alákìísà lórí tó wá lóun jọba.
Òun gangan ní òtí ẹ̀yẹ kí ká rójú ẹ̀, ṣùgbọ́n wọ́n jẹ́ kó wọlé. Olórí burúkú ẹ̀, ó yẹ kán lọ wá ṣí àkànfún lẹ́yìn bí kan nìkan ní kó jókòó. Ẹ̀yin afọbajẹ́ Ọ̀yọ́, ńjọ́ ta bá tún ṣe nǹkan tó ra bíi tó ra bàtà, tẹ́ bá tún pe àwọn emir òṣì kan, èmi àjẹgbánu yín o. Ẹ jẹgba, kò sí nǹkan tó kọ Sókótó Ọ̀kàdúná pẹ̀lú ilẹ̀ Yorùbá bí ká ti ń jọba. Nígbà tí Adébáyẹ̀rọ máa jọba, ṣọ́ọ̀pẹ̀ yín sí ẹ̀yin ọmọ àlẹ́ afọbajẹ tẹ́ níròrí, tẹ́ ń ta ìrandíran yín ní cheaply. Àwa wí tán, ẹgbẹ́ wèrè bàbá bàbá alákẹ̀tẹ̀ sórí, alákìísà lórí, ẹgbẹ́ wá síbi nǹkan ẹ̀yẹ àti ògo wa. Ẹ fẹ́ kó wá da sánsán sí. Ṣé ti gbowó ni ẹ̀yin afọbajẹ ọ̀fọ̀yọ́? Ṣé ti gbowó lọ́wọ́ Aláàfin àbí ọwọ́ Sòlúdò Sokoto, Ṣètánà of Sokoto? Ṣé ti gbowó ni lẹ́sẹ̀ invite ẹ̀ wá? Ẹ ṣọ́ ara yín, ẹ ṣọ́ ara yín nínú ìtàbá yín kọwọ́ sọ̀yìn. Ẹ̀yin afọbajẹ gan, ẹ jẹgbá o. Kẹ má rò pé lágbára kan tí ò sí kankan. Ẹ jẹgbá tẹ́ bá gbọ́wọ́ jókòó yín jẹ́, kẹ lọ rọrí yín, kẹ yín ṣe mọ́kùnmọ́kùn rádaràda. Ẹ̀yin gan wà ní àwọn tó ń bàlújẹ́ fún wa. Bẹ́ẹ̀ ṣe ń jẹ lójú onílé lẹ̀ ń jẹ lójú àlejò. Ẹ̀yin ọmọ àlè. It is not going to be business as usual because there's a new sheriff in town. Ọba Ọ̀wádé, gbogbo mọ́kùnmọ́kùn tí gbogbo yín ṣe, I trust him, kò ní gbà lọ́wọ́ yín. Gbogbo òṣì tẹ́ ń ṣe tínú yín, ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ rò pé ọmọ Yorùbá máa jókòó tí rádaràdà rèrè tẹ́ ń ṣe. Irọ́ lẹ pa, kò sẹ́ni tó máa gba nonsense yẹn lọ́wọ́ yín mọ́. There is a new sheriff in town and his name is Abimbola Owóadé. Ẹ lọ́jọ́ kọ́ra yín jẹ́. Ṣèyí Mákindé, wọn lọ ti gbàbọ̀dè tẹ́lẹ̀ dá ẹ bá fẹ́ràn ẹ, ibi tó rò pé ó di àwọn ọmọ Yorùbá mọ́, lọ tú wàhálẹ̀, lọ tú wàhálẹ̀. Olúṣèyí Mákindé, governor of Ọ̀yọ́ State, tó o bá tú wá sílẹ̀, ó máa kàn dín nídìí iyọ̀ ni o. Gbogbo owó security vote tiwa àti other governors, Adédatiwa, Adédatiwọn, tẹ́ ẹ gbà, tẹ́ kó dání, tẹ́ ẹ bá fi kó vigilante jáde, ó máa jóná mọ́ yín lórí ni o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè. Mo dẹ̀ ti sọ̀rọ̀, àṣẹ ti gùn. Tí ẹ bá kó owó yẹn kẹ́ fi kó security apparatus jáde, ó máa gbiná mọ́ yín lọ́wọ́ ni o. Èmi ni mo sọ bẹ́ẹ̀, á jóná mọ́ yín lọ́wọ́ bí búburú. Ẹ yà lọ fi gbọ́ vigilante o. Ẹ kó ohun ìjà fáwọn ọlọ́pàá yín o. Kò ń ṣe kóńdó òṣì tẹ́ kó fáwọn Àmọ̀tẹ́kùn o. Ẹ kó nǹkan gidi fún wọn lọ́wọ́. Tí Fúlàní bá kọjá àyè wọn, kàn jọ figagbága ni o. Two fighting, beat me, I slap you, God no go vex o. Tó náà kẹ́ jẹ́ kí orí yín kó pé, kí ẹ jẹ́ kí orí kó pé. Ṣèyí Mákindé, dancing governor, Jackson governor Adeleke, jẹ́ kí orí ẹ pé. Orí mọ̀kùmọ̀kùn tí Olúwo ń ṣe ò bá wí, ìwọ gan bẹ̀rù ẹ̀. Àwa wí tó ní governor ni ẹ, àṣẹ wo ló wá ní? Security vote tó kọ́lé ẹ lọ́wọ́, ìwọ àtàwọn ẹbí ẹ fi ń ra mọ́tò, ẹ fi ń ra plane. Kí lẹ fi ṣe? Ẹ̀yin ọmọ Yorùbá oníkòmọkòtọ́, ajẹ lójú onílé, jẹ lójú àlejò. Bàbá Jagabani lòun kówó security vote fún yín. Kí lẹ fi ṣe? Ẹ̀yin ọmọ onínàkúnà, kí lẹ fi ṣe? Kí lẹ fọwọ́ wá ṣe? Ẹ fẹ́ tọ́jú ẹ̀ fáwọn ọmọ yín, àwọn ọmọ ọmọ yín lẹ fẹ́ máa jí owó wa fún. Kò ní fùnà o, kò ń ṣèpè. Ọlọ́run máa yí dànù ni o. Owó tó tọ́ sí 5 million, 3 million èèyàn tẹ fẹ́ ná fọ́mọ márùn, ẹ máa tẹ́ ni. Ṣé gbogbo àròkò tí mò ń parokò fún yóò ti tó? Ọlọ́run wẹ̀sì King Saul, King Saul àti gbogbo àwọn ọmọ ẹ̀ ló wẹ̀sì. Tẹ ẹ bá wùwà bí King Saul, Ọlọ́run wẹ̀sì tìyín náà. It's as simple as that. Ṣé gbọ́ mi? Tẹ bá ń fìyà jẹ ọmọ mẹ̀kúnnù, ọmọ tẹ ti jẹ́ kí Fúlàní pa bàbá ẹ̀, tẹ ti sọ̀yà wọn dọ́pọ̀ ọ̀sán gangan, Ọlọ́run ní tán bá ké sóhun lọ́rùn. Ẹ̀yin gómìnà yìí gan, ẹ̀yin gan máa rí, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run o. Kì í ṣe Jagaban nìkan.
Kò ń ṣe àwọn Haúsá nìkan, kì í ṣe Fúlàní nìkan. Ẹ̀yin gómìnà sí ilẹ̀ Yorùbá tó ń wọlé, tó ń pa yín lọ́mọ, tí ẹ sọ̀rọ̀ tẹ́sẹ̀ bẹ́ẹ̀ ń pẹ́ rí, ikú máa wọlé tọ̀ yín o. Àrùn máa gbé yín nínú yín dè o. Ìmí máa ya wèrè nínú yín o. Ọlọ́run á sọ ní Exodus. Ṣèyí Mákindé, tó bá jẹ́ pé ìsìlámù ni ẹ ní kó bẹ́ẹ̀ ra Bíbélì, kó bá ra Bíbélì fún ẹ ní mo ní kó sí Exodus orí 22, ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 24, oníkó kà fún. Thank God you are an engineer, ó lè kàwé. Ní mo ní kó kà fún ẹ o. Tó bá kà fún ẹ, Ọlọ́run lẹ́yìn tẹ́ ń fi àjà àwọn ọmọ aláìní, àwọn ọmọ mẹ̀kúnnù, àwọn ọmọ tẹ́ ti pa bàbá wọn lẹ́kún tó ti lọ, tẹ́ ti sọ̀yà wọn dókó ọ̀sán gangan. Ọlọ́run ní tán bá ké sóhun, ìbínú gbígbóná òun máa dìde sí yín ni o. Tí ìbínú bá wá dìde sí yín, Ọlọ́run á pa yín. Ó sì nǹkan tí bàbá ńlá yìí kankan nínú yín máa ṣe. Ó ní tóun bá pa yín tán, òun á tún pa àwọn ìyàwó yín. Sọ Ọlọ́run mọ̀ pé níyàwó méjì mẹ́ta, bí irú El-Rufai tán níyàwó 10 lóní, olórí burúkú ìgò south, irú yẹn níyàwó 10, ó ń bímọ 50, ó fẹ́ sọ wọ́n di àlùmájìrì kalẹ̀ kó máa náwó tàwa fún wọn. Ọlọ́run ló máa pa àwọn ìyàwó yín. Ọlọ́run ò dó mbẹ̀ nìkan o. Ó ní tóun bá pa yín, tóun pa àwọn ìyàwó yín, ó lóun á tún pa àwọn ọmọ yín. Ṣe fẹ́ káwọn ọmọ tẹ́ ń jí bílíọ̀nù fún kán tún kú lójú ẹ̀mí yín, àbí kán kú after tẹ́ bá kú? Ọlọ́run ló sọ o. Ó wà nínú Bíbélì, Exodus chapter 22 verses 22 to 24. Ọlọ́run á pa yín, òun á pa àwọn ìyá, kò ní òun á pa ìyàwó yín. Àwọn ó mì pé bẹ́ẹ̀ bá ní méjì mẹ́ta mẹ́rin, gbogbo wọn lọ́lọ́run máa pa. Ẹ̀yin lẹ̀kẹ̀rẹ́ yìí, ẹ̀ ń bímọ lọ bẹ́ẹ̀rẹ́, Ọlọ́run máa pa àwọn ọmọ yín. Thank God, àwọn concubine yín, wọ́n á sì máa ké fún yín. Torí Ọlọ́run ò dárúkọ concubines, ẹ má rí wọn, ẹ kàn láfíà ni. Ọlọ́run preserve àwọn yìí. Bọ́tẹ̀ yín, àwọn ìyàwó yín àti àwọn ọmọ yín, Ọlọ́run ló wọn pa wọ́n, torí apààyàn ni yín, apànìyàn ni yín, apanimáyọ̀dà ni yín, ajẹkẹ́nimáyọ̀ ni yín, ológì ní òru ni yín. Àwọn ìyàwó yín ní abíyágbá, àwọn larósọ má balẹ̀. Olúwa á fìlìngì aṣọ yẹn kúrò lọ́rùn wọn. Ẹ rí ìdájọ́ tó ju ìdájọ́ lọ. A mọ̀ pé a lè má rí ìdájọ́ lọ́wọ́ Riskat kékeré ẹkùn, the Chief Justice of Nigeria. A lè má rí ìdájọ́ torí bàbá Tinubu Jagaban ló gbé wọn síbẹ̀, tí bàbá Tinubu dẹ̀ lọ́ máa ṣe. A lè má rí ìdájọ́ lọ́wọ́ Ẹlíìnì Mọ́rọ́hun kejì Ògúnwùmíjù, tóun àti bàbá Afẹ́ Babalọ́lá jọjọ ń kún, tó jọ ń pa, tó ń ra justice. Wọ́n tún ṣe títí wọ́n tún gbé ọmọ ọlọ́mọ síbẹ̀. Kẹ́hìndé Ọlámídé Ògúnwùmíjù, ìyá ẹ̀ ti gbé wọnú ìgbèkùn, atakọ́rọ́ wọnú àdó yẹ ẹ kò tí ì gbé wọ o, because tó bá dájọ́ mọ̀kùmọ̀kùn, wọ́n ti fìwọ́n náà ṣe sign àti 36. Ẹ máa pín, ẹ máa jí, ẹ máa ya, gbogbo ẹ̀ lọ́lọ́ máa fàyà mọ́ yín lọ́wọ́. Èmi ò ní ní kẹ́ má pín, èmi ò ní ní kẹ́ má jí, èmi ò ní ní kẹ́ má collude, èmi ò ní ní kẹ́ má conspire, èmi ò wá ní sọ pé kẹ́ má wà complicit. Gbogbo ẹni kẹ́ ṣe kí ìyá yín lè pọ̀ dáadáa, òṣùwọ̀n ya yín. Ojú gross lọ́lọ́ máa fi wọ́n ìyá yín fún yín. Ojú gross ó ti kọjá dozen, ó ti kọjá score. Ojú gross lọ́lọ́ máa fi ló máa fi wọ́n ìyá yín fún yín. Sọ ẹ gbogbo ohun tẹ́ bá mọ̀ ṣe, ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀. Gbogbo ohun tẹ́ ń ṣe ló wà lọ́wọ́ Olúwa. Ẹ̀yin governors, ẹ máa ṣe lọ. Ẹ̀yin sansan lawyers, ẹ máa ṣe bọ̀. Ẹ̀yin judiciary, ẹ̀yin legislator, gbogbo ohun tẹ́ ń ṣe Ló wà lọ́wọ́ Olúwa. Wọ́n máa gbé yín lọ sí ibodè níjọ́ kan. Níjọ́ tásìkò bá dé, pẹ̀lú ògo Ọlọ́run, máa wà náà wọn tó máa kọrin fún yín. Ìgbé àti gbé wọn lọ sí ibodè, ẹ gbé wọn lọ sí ibodè. Àwọn alágbára tó ń yọ wá lẹ́nu, wọ́n ti gbé wọn lọ sí ibodè. Wọ́n ti lọ sí ibodè. Àwọn governors, àwọn elite, àwọn billionaires tó ń yọ wá lẹ́nu, wọ́n ti dé ibodè. Bọ́lá ṣe máa wọ́ gbogbo yín lọ sí ibodè nìyí. Tẹ́bálẹ̀ ní fún wa nísinmi, ẹ̀yin gan ẹ̀ lójú oorun sùn, ẹ̀ tí ì mọ nǹkan kan, ẹ̀ mọ àwọn tẹ́ ń bá dìlì. Ọmọ Yorùbá, òun lẹ fi ń ṣeré, òun lẹ fi ń ṣeré bí ọmọ ejò. Ẹ máa tẹ́ ni. Àwọn ọmọ aládé, àwọn ọmọ aládé lẹ fẹ́ fìyà jẹ. Ẹ jẹ bótóbótó, yánnayànna nínú ìyà, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ìbátan mi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nìí. Mo tún ní kí n wá sọ fún yín ni, ẹ jẹ́ ká ní sùúrù díẹ̀ o, díẹ̀ pínṣín náà ni fún ọba wa, olórí adé Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé of Ọ̀yọ́ dynasty. Ẹ jẹ́ ká ní sùúrù fún wọn díẹ̀, kí wọ́n understand protocol, kọ́ mọ bí process ṣe ń lọ, bí procedure ṣe yẹ kó jẹ́. Tá a bá wá fún wọn lóṣù 3 sí 4, àwa sọ fún wọn wípé àsìkò yá, ọba wa dé, ẹ jẹ́wọ́ ọmọ kọ ọmọ Yorùbá. Tọ́ bá wá jẹ́wọ́ fún wa, àkànsára sí wọn. Tọ́ bá jẹ́wọ́ ọmọlúàbí ọmọ Yorùbá, àwọn náà rọ́wùn wa o. À á gbóhùn sókè gidigidi tí nǹkan kan ò dẹ̀ ní mì wá, nǹkan kan ò ní mú wa o, nǹkan kan ò ní mì wá. Sọ ẹ̀yin ará mi, ẹ jẹ́ ká ṣe sùúrù o, ẹ jẹ́ ká ṣe sùúrù fún ọba wa Ọ̀wọ́adé. Ọ̀wọ́adé máa pẹ́ lórí, ìrùkẹ̀rẹ̀ máa pẹ́ lẹ́, ó máa pẹ́ lọ́wọ́ wọn, bàtà máa pẹ́ lẹ́sẹ̀, wọ́n máa fọ̀pá tẹ̀lẹ̀ níbùjẹ ẹran. Ẹ jẹ́ ká fún wọn láàyè kán jẹ́wọ́ ọmọlúàbí fún wa. A ní bínú sìn, ó dìgbà tá a bá fún wọn láàyè, tá a rí ohun tí wọ́n fẹ́ ṣe, ká tó bẹ̀rẹ̀ sí ní gbóhùn sókè. Nítorí náà, ẹ̀yin ará mi, ẹ gbàdúrà fọba wa pé adé máa pẹ́ lórí wọn o, ìrùkẹ̀rẹ̀ máa pẹ́ lọ́wọ́, bàtà máa pẹ́ lẹ́sẹ̀, àṣẹ máa máa jáde lẹ́nu wọn pàṣẹpàṣẹ, wọn ò ní kọsẹ̀, wọn ò ní ṣubú dànù. Torí àwọn ọmọ Yorùbá nídìí wọn o, a nídìí ọba. Bó tiẹ̀ jẹ́ méjì mẹ́ta ló tẹ̀lé wa, a lè sọ fáwọn yòókù pé kán lọ jókòó, pé kán jókòó, káwọn yòókù lọ jókòó, kán lọ jókòó jẹ́. Ṣùgbọ́n Ọ̀wọ́adé ọba wa, ọmọ Olúyọ̀lé, a gbàdúrà fún yín. Kò ní sú ẹ ṣe, wàá pẹ́ lórí adé bàbá bàbá àwọn bàbá ẹ, Olúwa dì ẹ mú, àwọn èdìdì á tì ẹ lẹ́yìn. Bó ṣe máa rí nìyẹn. Àwọn alálẹ̀ wọn ò ní jẹ́ kó ṣubú dànù. Ní orúkọ Jésù mo fi gbàdúrà, àṣẹ. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi, màá máa rí yín bá o. Thank you so much. Stay blessed, everybody. Bye bye.